Háà! A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè o. Arákùnrin tí àwọn ajínigbé tí wọ́n jí gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó ń lọ káàkiri orí ayélujára, tó jẹ́ ọ̀kan nínú àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re táwọn ajínigbé jí gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Fídíò ẹ̀ náà lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí. A dúpẹ́ pọ́n ti fi arákùnrin náà sílẹ̀ o. Ẹ wá dúró ná. Ọjọ́ wo wá la fẹ́ ṣerú nǹkan báyìí dà? Bí wọ́n ṣe fi arákùnrin yìí sílẹ̀ báyìí, mo mọ̀ wípé kì í ṣe ọ̀fẹ́ o. Nítorí wípé àwọn ajínigbé yẹn, tá a bá gbọ́ ọ̀rọ̀ tán ń sọ nígbà tán jí arákùnrin yìí gbé, wọ́n ní kán lọ mú 100 million wá. Mo mọ̀ pé wọ́n á ti sanwó yẹn. Ọjọ́ wo wá ni àwa Yorùbá la fẹ́ ṣerú nǹkan báyìí dì báyìí? Bẹ́ẹ̀ ṣe gbọ́ pé wọ́n jí arákùnrin yìí gbé, tó bá tún máa tó ọjọ́ 2, ọjọ́ 3, a tún máa gbọ́ wípé wọ́n tún ti jí ẹlòmíì gbé. Ẹ dúró ná, ọjọ́ wo gangan wá ni àwa Yorùbá la fẹ́ ṣerú nǹkan báyìí dànà? Ṣebí nǹkan táwa Yorùbá Nation tá a rí leléyìí wípé kò gbọ́dọ̀ máa lọ báyìí. Oko ò ní jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni wípé bí wọ́n ṣe fi arákùnrin yìí sílẹ̀ yìí, mo mọ̀ pé kì í ṣe ọ̀fẹ́, owó ńlá náà máa gbà. Ẹ dúró ná, ọjọ́ wo wá la fẹ́ ṣerú nǹkan báyìí dànà? Òun la ṣe ń sọ wípé ìran Yorùbá, ẹ jẹ́ jí kẹ́ ẹ má sùn. Sódìgbà tán bá tó pa gbogbo ìran Yorùbá tán kí àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá kí wọ́n tó dìde, kí wọ́n tó jà fún àwọn mẹ̀kúnnù ni. Ẹ dúró ná, ṣé kò sí security ní Nàìjíríà mọ́ ni? Kí ni mo tiẹ̀ ń wí? Security àwa Nàìjíríà, kí àwọn ajínigbé kan máa dún ramúramù báyìí nínú Nàìjíríà. Òun la ṣe ń pariwo Yorùbá Nation. Ẹ jẹ́ kí n wá sọ nǹkan kan fún yín. Tí Yorùbá Nation tí ò bá dúró, irú nǹkan báyìí ò lè stop. Nítorí pé Yorùbá Nation dúró wípé a fẹ́ tún tò ní, a fẹ́ tún gbogbo nǹkan tó ti bàjẹ́, a fẹ́ tún tò. Arákùnrin tẹ́ ń wò yìí, òun nìkan ló lè sọ nǹkan tójú ẹ̀ rí. Àìmọye àwọn tó lọ síbi tó lọ yẹn tí wọn ò padà. Ẹ mọye àwọn tó ti lọ tó jẹ́ wípé owó tí àwọn ajínigbé tí wọ́n béèrè tí wọ́n rí owó yẹn san, tó jẹ́ wípé wọ́n ń pa wọ́n nípakúpa ni. Nǹkan tó tún wá ṣẹlẹ̀ ni wípé àwọn tán bá jí gbé báyẹn, owó táwọn ajínigbé tí wọ́n bá béèrè tí wọ́n bá rówó yẹn san, wọ́n máa ń pa wọ́n nípakúpa ni. Wọ́n á wá máa ta ẹ̀yà ara wọn, wọ́n á fá okó wọn, wọ́n á fá ọwọ́ wọn, wọ́n á yọ ojú wọn, wọ́n á yọ ọkàn wọn, wọ́n á yọ kíndìnrín wọn. Ẹ dúró ná, ọjọ́ wo wá làwa Yorùbá fẹ́ ṣerú nǹkan báyìí dà? Ẹ́ à ẹ wò ó, mo bá arákùnrin yìí dúpẹ́ o lọ́wọ́ orí ẹ̀ o. Wọ́n ní ajá tó lọ sílé ẹkùn tó bọ̀, òun ló mọ nǹkan tójú ẹ̀ rí o. Ẹ jẹ́ ká kí ká yìn. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ wa, ta ló tún mẹni tán máa jí gbé lọ́la? Ta ló mẹni tán máa jí gbé lọ́la? Bí mo ṣe rí fídíò yẹn, mo ní màá mú wá sí etí ìgbọ́ ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ fúnra ẹ̀.
I've been released. I was released in Ibilo. I was released in Edo State in Ibilo. My name is Prince Ola Ojajuni, Afenifere National President. I was released.
Ṣé ẹ ti wá gbọ́ ọ̀rọ̀ látẹnu arákùnrin yẹn? Ó náà ti fi òun sílẹ̀. Àwa ìran Yorùbá, ẹ jẹ́ ká ronú, especially àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ àwọn adarí wa nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká bi wọ́n léèrè, ọjọ́ wo ni wọ́n máa dìde fún ìran Yorùbá? Nǹkan tó wá ń dùn mí ni wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, eléyìí tó pọ̀ jù, àwọn mẹ̀kúnnù, àwa mẹ̀kúnnù là ń fara gbà. Ẹ worú ẹni tí wọ́n jí gbé tí wọ́n fi sílẹ̀ yìí. Ṣèbí nítorí pé wọ́n rí owó gbé sílẹ̀ fún àwọn ajínigbé yìí ni wọ́n ṣe fi sílẹ̀. Ẹ jẹ́ á wá jọ béèrè lọ́wọ́ ara wa, tó bá jẹ́ pé ọmọ mẹ̀kúnnù kan ni wọ́n jí gbé ni, wọ́n máa pa nípakúpa ni. Níbo ni wọ́n ti fẹ́ rí owó yẹn ni wọ́n ti fẹ́ rí gbé sílẹ̀? Ẹ̀yin mọyì ọmọ mẹ̀kúnnù tí àwọn ajínigbé ń jí gbé lójoojúmọ́, tó jẹ́ wípé wọ́n ń pa wọ́n nípakúpa, wọ́n wá ń ta ẹ̀yà ara wọn. Àwa ìran Yorùbá.
Tó bá máa kọjú sí wa, ẹ jẹ́ ká ta á. Tó bá kọ ẹ̀yìn sí wa, ẹ jẹ́ ká ta á. Tó bá ku àwa nìkan, ẹ jẹ́ á tún èrò ara wa pa. Kò yẹ kó máa bá báyìí lọ. Ṣe eré lè tó pọ̀ jù, ó kù sọ́wọ́ àwa youth, àwa ọmọ ìlú gangan ló kù sọ́wọ́ wa, nítorí wípé tó bá ń bá báyìí lọ, wọ́n á pààrọ̀ Yorùbá tán. Ọjọ́ wo la fẹ́ ṣe eléyìí dà báyìí? A wà ní inú ìlú bàbá wa, à ń gbé ní inú fo ẹ̀dọ̀fo, a lè rìn láti ìletò kan lọ sí ìletò kan. Ọjọ́ wo la fẹ́ ṣe eléyìí dà báyìí? Ṣé bá a ṣe fẹ́ máa bá a lọ leléyìí ni? Àwa ìran Yorùbá, ó kù sọ́wọ́ wa o. Tó bá kọjú sí wa, ká ta á. Tó bá kọ ẹ̀yìn sí wa, ká ta á. Tó bá ku àwa nìkan, ẹ jẹ́ ká tún èrò ara wa pa, nítorí pé kò gbọ́dọ̀ máa bá báyìí lọ. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ wa, ta la tún mọ̀ tí wọ́n máa tún jí gbé lọ́la báyìí? Ó mà ṣe o. Ẹ wò ó, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, bí mo ṣe rí fídíò yẹn lórí ayélujára, mo ní kí n mú wá sí etí ìgbọ́ yín wípé wọ́n ti farákùnrin yẹn sílẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí. Bóyá tó bá ń kan àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, tó bá ń kàn wọ́n lára, wọ́n á lè ronú. Yorùbá ronú. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹni tí ò bá ti subscribe sórí YouTube wa, ẹ bá wa subscribe sórí YouTube wa, so that gbogbo nǹkan tó bá ń lọ nílẹ̀ Yorùbá, á lè máa mú wá sétí ìgbọ́ yín.